Aláròye máa wí o.
Èèyàn kan kú lásìkò táwọn onífàyàwọ́ àti kọ́sítọ́ọ̀mù kọjú ìjà síra wọn lógùn. Ṣe lọ̀rọ̀ di bó lọ yàgò lásìkò táwọn onífàyàwọ́ àti ẹ̀ṣọ́ kọ́sítọ́ọ̀mù kọjú ìjà síra wọn lágbègbè Ọbádà Ìdíẹ̀mí níjọba ìbílẹ̀ Ìmẹ̀kọ Àfọ̀n nípínlẹ̀ Ògùn lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 25 oṣù kọkànlá ọdún yìí. Ìbọn táwọn onífàyàwọ́ ọ̀hún yìn fáwọn kọ́sítọ́ọ̀mù ọ̀hún ló padà lọ́ọ́ pa ọkùnrin kan tí wọ́n ń pè ní Kazeem, tó sì kú lójú ẹsẹ̀. Aláròye gbọ́ pé onífàyàwọ́ kan ló fi mọ́tò ẹ̀ kó ọ̀pọ̀lọpọ̀ àpò ìrẹsì tíjọba ti fòfin dè pé wọn kò gbọ́dọ̀ kó wọ̀lú mọ́. Báwọn kọ́sítọ́ọ̀mù ṣe gba ìpè pàjáwìrì nípa onífàyàwọ́ náà ni wọ́n tó dorí kọ ibẹ̀. Wọ́n bá afurasí ọ̀daràn ọ̀hún, wọ́n sì fẹ́ fọwọ́ òfin mú un, ṣùgbọ́n ṣe ló fi mọ́tò rẹ̀ àti ọ̀pọ̀lọpọ̀ àpò ìrẹsì tó wà nínú ẹ̀ sílẹ̀ fáwọn kọ́sítọ́ọ̀mù náà, ló bá ń sá lọ. Bí àwọn oníṣẹ́ ọba náà ṣe rí i pé afurasí ọ̀daràn náà ti sá lọ ni wọ́n bá ń wa mọ́tò ọ̀hún àti ẹrù inú ẹ̀ lọ sọ́dọ̀ wọn. Ṣùgbọ́n kò pẹ́ rárá tí mọ́tò náà fi takú sójú ọ̀nà lágbègbè Ọbádà. Wọn ni àwọn kọ́sítọ́ọ̀mù yìí bá ń gbìyànjú láti kó àwọn ọjà tó wà nínú ọkọ̀ fàyàwọ́ ọ̀hún sínú mọ́tò tiwọn. Ẹnu èyí ni wọ́n wà tí àwọn onífàyàwọ́ míì tí wọ́n gbọ́ nípa ìṣẹ̀lẹ̀ náà fi yọ sí wọn. Wọ́n bẹ̀rẹ̀ sí ṣínà ìbọn fáwọn kọ́sítọ́ọ̀mù náà. Nígbà tó dàbí pé ọwọ́ àwọn onífàyàwọ́ yìí fẹ́ máa dun àwọn ṣọ́bodè ọ̀hún ni wọ́n bá kán lùgbẹ́. Wọ́n fi mọ́tò Toyota wọn sílẹ̀ àti gbogbo ọjà ìrẹsì tí wọ́n gbà lọ́wọ́ àwọn onífàyàwọ́ ọ̀hún. Àsìkò táwọn onífàyàwọ́ ń yìnbọn fáwọn kọ́sítọ́ọ̀mù náà ní ọ̀kan lára àwọn ọta ìbọn ọ̀hún ti ṣèèṣì lọ́ọ́ bá aráàlú kan tó ń jẹ́ Kazeem, tó sì kú lẹ́sẹ̀kẹsẹ̀. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.